Movement, movement. Òmìnira tí ń wọlé ẹnu síwájú, ẹnu síwájú.
Pa mọ́nítọ̀ tí wọ́n lọ fún wọn láǹkì. Èèyàn kan ti fún wọn láǹkì.
Oya, oya, movement. Oya, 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 oya.
Àwọn yẹn.
Aluka! Aluka!
Wọn ò ní ìdíjà.
Ẹ lọ wájú sẹ́. Ẹ bá wọn fẹ́ sọ́kùn yìí, ẹ bá wọn fẹ́.
Aláìkọ̀kọ̀ lábẹ́ bí, aláìkọ̀kọ̀ bí.
Ẹ má tì mí dá. Ẹjọ́ ló ń kì í. Eléyìí máa ṣe fún.
Bàbá balẹ̀.
Àlàyé ń kú báyẹn kan.
Ẹ lọ wájú, ẹ lọ wájú, ẹ lọ wájú.
Bíbá kéré o, bíbá kéré o.
Oya, oya, oya.
Ẹ lọ wájú, ẹ lọ wájú, ẹ lọ wájú.
Bàbá wa sí ẹgbà ẹgbà bẹ̀rẹ̀.
Àwọn kò bá ẹsẹ̀ máa gbàgbé.